Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní àárọ̀ yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká. Mo dẹ̀ kí wa káàbọ̀ sórí ètò Ìlera Lọ́rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel mi. Àwọn nǹkan pọ̀ tí ó máa ṣe yín láǹfààní ńbẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Mo dẹ̀ kí wa káàbọ̀ sí inú ọdún tuntun, ọdún ayọ̀, ọdún àlàáfíà, ọdún oríire. Ah, ọdún àkójọ tiwa, ọdún tàdúrà wa máa gbà, ọdún tí ìbànújẹ́ máa kúrò nínú ayé wa, ọdún tí a máa rógo wa lò, ọdún tí a máa kọ́lé, ọdún tí a máa ra mọ́tò, ọdún tí a máa gbé ohun rere ńláńláńlá tí a máa gbé ṣe. Ìyẹn ni 2023 tí a wà nínú ẹ̀ yìí. Happy New Year, Happy New Year, Happy New Year to all my lovely, lovely family, my fans all over the world. Mo kí gbogbo yín wípé a kú ọdún tuntun. Ṣé rí, a ti bọ́ sọ́dún tuntun báyìí. Nǹkan ọ̀tun ló gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ nínú ayé mi àti yín. Nǹkan rere ló gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Èmi ò fẹ́ gbọ́ nǹkan ò dá, mi ì fẹ́ gbọ́ ó ti sú mi. Ah, ẹ wò ó, a ní rí ogun ẹ̀ mọ́ o ní 2023. Ọlọ́run ọba á wọlá ọjọ́ òní yìí, á wọlá ẹni tó ṣílẹ̀kùn ọjọ́ òní. Gbogbo nǹkan burúkú tó wà nínú ayé mi àti yín, Ọlọ́run ọba bá wa mú kúrò. 2023 tá a mú ní òní yìí, nígbà tí ó bá máa fi dájì, tí ó bá máa fi di June, Ọlọ́run ọba á jẹ́ ká ní testimony ayọ̀. Àá rí, tó bá jẹ́ church lẹ́ ń lọ, ẹ lè give testimony. Kì í ṣe testimony, àwọn testimony pé, ah, mi ì mọ̀ pé mo lè sùn, mo lè jí, nǹkan nǹkan ọpẹ́ náà nìyẹn náà. But ṣe rí àwọn testimony kan wà tó yàn bá ń give ẹ̀ ní church, inú á máa rùn yàn ní pé Ọlọ́run, ṣé irú nǹkan báyìí ló yẹ kó máa gbé wá sí church láti máa sọ. Ẹ wo, ohun rere la máa, lẹ́nu wa máa máa ròyìn ẹ̀ lágbára Ọlọ́run. Testimony ayọ̀ lèmi àti yín máa máa give lágbára Ọlọ́run. Tó bá jẹ́ pé àwa alásàlátù, àwa alásàlátù kí lágójúlé láyé láyé làláwù lágójúlé. Tó bá jẹ́ àwa alásàlátù náà ní lágbára Ọlọ́run ọba, gbogbo bá a bá ṣe ń fa yá àlá wa, Ọlọ́run ọba dẹ̀ máa ṣe àmì sí. Gbogbo bí a bá wá ṣe ń ṣe yá Latif, ọba àánú á máa jẹ́ ká máa rójú rere àtàánú gbà. Tó bá wá jẹ́ ẹ̀yin tèmi náà ni, àbọ̀rúbọyè gbogbo wa. Tó bá jẹ́ pé ẹ̀yin tí òye yín, ẹ̀yin tí level yẹn, ẹ̀yin tí tèmi, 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 tiyín, tiyín gangan, gangan, ó yẹ kó ti yé yín lórí ọwọ́ yẹn. Ẹ wò ó, gbogbo ohun tí a bá ń dáwọ́lé, a máa yọrí sí rere ni. Gbogbo iṣẹ́ tí a bá ń ṣe, bá a bá ṣe ń ṣe é, ogun kò jẹ́, Ọlọ́run á bá wa mú kúrò. A ní náwó àná dànù mọ́. Gbogbo bá a bá wá ṣe ń ṣe báyìí ló ṣe máa máa jẹ́ fún wa, a máa dáhùn fún wa. Ọlọ́run á wá jẹ́ ká bá iṣẹ́ tiwa tí ó máa wúlò fún wa pàdé ní 2023, tó máa bọ́ àjàgà burúkú, tó máa bọ́ kúrò lọ́rùn èmi àti yín lágbára Ọlọ́run. Ẹ wò ó, inú mi dùn ó wípé ọlọ́pẹ́ lèmi àti yín, torí ẹni tó rí fídíò yìí, ó wà láyé, ó wà láàyè, ó já sí wípé ọlọ́pẹ́ ni wá. A wà nínú ẹni tí Ọlọ́run kà ní àkàyẹ láti rí 2023 láyọ̀ àtàlàáfíà. A bá ṣe wá rí, àwa tá a rí bẹ̀rẹ̀, a máa rí àárín, a máa rí ìparí ẹ̀ lágbára Ọlọ́run. A máa ṣe ọ̀pọ̀ ọdún nínú àlàáfíà, ìdùnnú, àní rí ìbànújẹ́ lọ́la haúlá wàlá kúwátá ìlà ìlà ìlàzim. Ẹ ṣé gan, mo dúpẹ́. Kí ni nǹkan tí mo mú wá fún wa lónìí? Iṣẹ́ ẹ̀yọ́nú, ẹ̀yọ́nú, ẹ̀yọ́nú níṣẹ́ tí mo mú wá fún wa lónìí. Iṣẹ́ ẹ̀yọ́nú, ẹ wò ó, àṣejẹ ni. Kò sí ìràwọ̀ tí ò lè ṣe é. Àṣejẹ òun ni mo mú wá. Ẹ jẹ́ ká fi ẹ̀yọ́nú yìí bẹ̀rẹ̀ ọdún tuntun. Ẹ jẹ́ ká fi bẹ̀rẹ̀ ọdún tuntun kí gbogbo nǹkan wa káyé máa yọ́nú sí wa. Ẹni táwọn ìyá mi bá yọ́nú sí, nǹkan ẹ̀ máa máa rọrùn, nǹkan ẹ̀ máa máa lọ ní gẹ́rẹ́gẹ́ ní. Ẹ jẹ́ ká máa ṣe, ká ṣe ẹ̀yọ́nú yìí, ká jẹ́. Ó kéré jù tọ́lọ́run bá fún ẹ ní agbára ẹ̀, bóyá ní ẹ̀ẹ̀kan lóṣù. Mo mọ àwọn ọmọ mi kan tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ni. Àpò torí pé tó bá dán wò, wàá mọ̀ pé nǹkan tó yẹ kó máa ṣe nígbàkúgbà ni. Àṣejẹ ẹ̀yọ́nú yìí ó wà òkè gan. Kò sí ìràwọ̀ tí ò lè ṣe nítorí pé àṣejẹ ni. Àfomiṣe, iná wà ń bẹ̀. Apẹ tí a fi sè é, amọ̀ ni. Ṣé rí iná tó fi ń jó, atẹ́gùn ló ń fẹ́ sí i. Bó jẹ́ gas náà ni, atẹ́gùn ni. So kẹ́ lè mọ̀ wípé ó pé, nítorí wípé gbogbo ìràwọ̀, omi, iná, ẹ̀wọ̀n afẹ́fẹ́ àti iyẹ̀pẹ̀, gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ni nǹkan tẹ́ fi ṣe lò ẹ̀.
Kí ni nǹkan tẹ máa bá mi wá? Ẹ jẹ́ ká mú ìwé wa àti bírò wa. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn eléwé ọmọ wa. Ẹ lè download fídíò yìí tí ẹ bá lè kọ sílẹ̀. So tẹ bá dọ́dọ̀ àwọn eléwé ọmọ, ẹ yóò play rẹ̀. Ẹ sì máa sọ fún wọn pé ẹ fún mi ní nǹkan báyìí, ẹ fún mi ní nǹkan báyìí. Wọ́n á dẹ̀ lè máa fún yín. Ẹ̀bẹ̀ ni máa bẹ̀ yín olólùfẹ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ fídíò mi láti ìbẹ̀rẹ̀ dópin. Torí pé ńgbà míì wà kí n má gbàgbé nǹkan tí mo fẹ́ sọ lẹ́yìn. Mo lè sáré sọ ní àárín, mo lè sọ níwájú, mo lè sọ ní ìgbẹ̀yìn. So ẹ jọ̀ọ́, ẹ má fast forward ẹ̀, ẹ máa gbọ́ parí. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ti mú pen àti ìwé yín. Ó yá, ẹ bá mi lọ sọ́dọ̀ àwọn eléwé ọmọ, ẹ bá mi get ẹyẹlé funfun tó funfun dáadáa, ẹyẹlé tí ò ní àbàwọ́n. Ẹ bẹ̀ wọ́n kọ́ má ti ṣe kíni, kọ́ má ti yọ ọwọ́ tibí yẹn kúrò lára ẹ̀, kọ́ má ti lọ já bóyá dúdú àbí brown àbí mixture colour tó wà lára ẹ̀, bóyá ó ti máa já kúrò. No, èyí tí wọn ò tí ì já kíní kúrò lára ẹ̀ tó jẹ́ white yẹn ni, bó ṣe wà náà nìyẹn. Ẹ bá mi get ẹyẹlé white ẹyọ kan. Ẹ wá bá mi get ọ̀mísìmísì, mísìmísì, gógóró àti pẹlẹbẹ. Ṣé ẹ ti gbọ́? Mísìmísì, gógóró àti pẹlẹbẹ méjèèjì lẹ máa get. Ẹ má bá mi get atare. Ẹ gbọ́ mi, mi ò sọ pé yèrè, mi ò sọ pé ata àjọsìn. Mo ní atare. Ẹ má bá mi get atare ẹyọ kan ṣo. Tẹ bá ti get ẹ̀ tán, ẹ máa get oyin ìgàn, oyin gidi. Yes, ẹ máa get yẹn náà. Ẹ̀hẹ́n, ṣé rí? Tí ẹ bá ní aṣọ white ńlé, white lẹ máa wọ̀ tí ẹ bá máa jẹ́, kí n má gbàgbé ní iwájú. Tí ẹ bá wá ní, ẹ make sure pé ẹ get aṣọ funfun tí ẹ máa wọ̀ tí ẹ bá fẹ́ jẹ́. Ẹ ṣé. Ẹ̀yin tí ó bá jẹ́ wípé ẹ lè rán aṣọ funfun, ẹ bá mi ra aṣọ funfun tó lè ka yín. Ṣé ó yé yín tí ẹ máa fi pa kájà délẹ̀? So ẹ ti get ẹ̀. Ẹ máa bá mi get ìṣàsùn tuntun. Bẹ́ẹ̀ ni. Báwo la ṣe máa ṣe? Tí a bá ti délé, a máa pa ẹyẹlé yìí ni. Tí a bá ti pa tán, ẹ jẹ́ ká tú gbogbo ìyẹ́ ara ẹ̀. Ẹ jẹ́ ká gé. Kò lóǹkà iye tẹ máa gé sí. Iye tó bá ti pè yín ni. Ẹ gé. Kí ẹ wá ṣe kí ni? Kí ẹ wá gbé sí orí iná. Ẹ lọ ewé ọ̀mísìmísì, gogoro àti pẹlẹbẹ yẹn. Ẹ lọ̀ wọ́n. Nínú atare tí ẹ rà, ẹ yọ ọkọ̀ kan tó já sí pé ọkọ̀ mẹ́ta ló máa ń wà nínú atare. Ẹ wá yọ ọkọ̀ kan nínú ẹ̀. Ẹ má jẹ́ kí ó yọ kúrò nínú ọkọ̀ kan tí ẹ yọ yìí. Ẹ yọ sí inú abọ́, kẹ yọ gbogbo kíní èpo ara ẹ̀ yẹn kúrò. Kẹ wá mú òun ní, ẹ gbá sínú ọlọ. Ẹ lọ̀ kó kúnná pẹ̀lú ewé ọ̀mísìmísì, gogoro àti pẹlẹbẹ. Tí ẹ bá ti wá lọ̀ tán, ẹ fà sínú ìṣàsùn. Ẹ mú oyin díẹ̀, ẹ ta sí, òun ni ẹ máa fi ṣe epo. Ẹ mú iyọ̀ díẹ̀, ẹ fi sí i. Ṣó yé yín? Ẹ bò ó. Tí ẹ bá ti bò ó, tó ti jiná dáadáa, ẹ fomi sí o. Tí ẹ bá ti bò ó tó ti jiná dáadáa, tí ẹ bá máa sọ̀ ọ́, ẹ gbọdọ̀ sọ̀ sí ilẹ̀ ńlẹ̀, ẹ gbọdọ̀ sọ̀ sórí òṣùká. Orí nǹkan tó ga lẹ máa sọ̀ sí. Orí nǹkan tó ga lẹ máa sọ̀ sí. Tẹ bá ti wá sọ̀ sí ibẹ̀, ẹ wá mú ìyẹ̀rù osùn, ẹ fi tẹ odù èjì ogbè. Tẹ bá ti fi tẹ odù èjì ogbè tán, ẹ máa wá yá sílẹ̀ mẹ́ta. Ẹ ní amáyégún, kí ẹ wá lọ bá mi mú ayé tèmi gún gẹ́gẹ́ lónìí. A mú ìwà gún, kí ẹ wá lọ bá mi mú ìwà tèmi lágbájá ọmọ lágbájá gún gẹ̀gẹ̀ lónìí. Abániwá oríire ni orúkọ tí à ń pe orí ẹni. Abániwá ohun rere ni orúkọ tí à ń pe orí ẹni. Ìwọ èjì ogbè, ilé ọlá ni kí ẹ wá lọ gbé mi sí lónìí, kí àwọn ènìyàn ńláńlá dìde, kí wọ́n ràn mí lọ́wọ́ o, nítorí pé ifákífá kan kì í borí èjì ogbè. Ẹ máa wá ṣe àwọn àdúrà nǹkan tí ẹ̀yin fẹ́. Ẹ máa wá ṣe sí lẹ́yìn tí ẹ bá pé ohun yẹn sí. Amáyégún, kí ẹ wá lọ bá mi mú ayé tèmi gún gẹ́gẹ́ lónìí. A mú ìwà gún, kí ẹ wá lọ bá mi mú ìwà tèmi lágbájá ọmọ lágbájá gún gẹ́gẹ́ lónìí. Abániwá oríire ní orúkọ tí à ń pe orí ẹni. Ìwọ èjì ogbè, ilé ọlá ni kí ẹ wá lọ gbé mi sí lónìí. Kí àwọn ènìyàn ńláńlá dìde, kí wọ́n ràn mí lọ́wọ́ o, nítorí pé ifákífá kan kì í borí èjì ogbè. Kí n wá bẹ̀rẹ̀ sí ní rí ẹ̀yọ́nú yín, oníkálukú pẹ̀lú àdúrà nǹkan tó wà. Kí n bẹ̀rẹ̀ sí ní rí ẹ̀yọ́nú yín, kí n bẹ̀rẹ̀ sí ní rí ṣe, kí ògo mi bú jáde, kí nǹkan bẹ̀rẹ̀ sí ní da fún mi, kí n bẹ̀rẹ̀ sí ní ràánú gbà, kọ́mọ aráyé ṣe mí lóore, kí wọ́n ṣe mí láàánú. Àwa ṣe àdúrà yẹn sí. Tá bá ti ṣe sí tán, a máa wá jẹ lẹ́yìn àdúrà, a máa jẹ ó tán. Tá bá ti jẹ tán, ẹ wò ó, ọwọ́ wa báyìí, ká fi pa ẹsẹ̀ wa. Tàbórí kí a fi pa. Ẹ má ì ká ṣan ọwọ́ yẹn. Ẹ má ì ká ṣan. Kò sí nǹkan tẹ́ lè mú le. Ẹ lè mú omi ayé le. Ẹ dẹ̀ lè mú omi wa gangan. Ẹ lè mú le. Kò sí ìtẹ́ mú le lórí tí ò lọ. Ẹ má gbàgbé àti ṣe àdúrà o. Ọlọ́run á gbàdúrà mi. Ayé á yọ́nú sí wa. Àwọn èèyàn á yọ́nú sí wa. Wọ́n á ṣe wá lóore, wọ́n á ṣe wá láàánú. Ó tún dìgbà kan náà. Èmi ọ̀rẹ́ yín, àyànfẹ́ yín, olólùfẹ́ yín, èmi náà ni mò ń kí yín pé a kú ọdún tuntun. Èmi wá ṣe ọ̀pọ̀ ọdún láyé láàyè àti láàyè rere. Ó dìgbà kan náà.